Bembeyeke TV.
Àdúpẹ́dúpẹ́, kódà àtọ́pẹ́dá lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wa jákèjádò àgbáyé. Ẹ ṣeun o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV àti Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy ń fẹ̀mí ìmoore hàn pé ẹ ṣeun o fún àtìlẹ́yìn yín ìgbà gbogbo. A mọ̀ pé gbogbo ìgbàlẹ̀ ń fìfẹ́ hàn la fi débi tá a dé yìí. Kò kéré lójú wa o. A mọ iṣẹ́ takuntakun tí ẹ ṣe lọ́dún tó kọjá. Tí ọdún yìí á tún dùn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV àti Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy yóò túnbọ̀ ṣiṣẹ́ takuntakun sí i fún ìgbádùn yín. Ọpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń gbé iṣẹ́ wá fún wa láti orílẹ̀-èdè Amẹ́ríkà, United Kingdom, Germany, Australia, Canada, United Arab Emirates, tàbí kí n sọ pé lákòótán ẹ̀yin ti Áfíríkà, Asia, Europe, North America, South America, ẹ ṣeun o. Bí ẹ ṣe wá ń ṣàtìlẹ́yìn yìí, a túbọ̀ nílò nǹkan fún èyí tí ẹ ti ń ṣe. Àdúrà ni. Àdúrà yín gan-an ló lè mú wa tẹ̀síwájú. Àmọ́ lóore o. A kú ọdún tuntun 2024 yóò sàn wá sí àìkú baálé ọ̀rọ̀. Gbogbo ẹ̀bẹ̀ wa ní ìkọ̀kọ̀ sí Ọlọ́run ni yóò wá sí ìdáhùn. Happy New Year. A kú ọdún o.
Ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.